Ọba tó pa wá mọ́, ọba tó sọ wá di àsìkò yìí, ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní gbogbo ń ta ní pátá. A sì wà pẹ̀lú ikọ̀ àti ìríjú Ọlọ́run Ọba, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ Lord God Ifẹ̀ tó wà ní Akíọdé ní ìpínlẹ̀ Èkó ń bí. Wòlíì, gẹ́gẹ́ bí ìṣòro ká tó wọnú ètò, ẹ bá súre fáwọn èèyàn wa.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo gbàdúrà lórúkọ ti Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, àánú tó dájú kó bà lé gbogbo ẹni tó ń rí mi níbikíbi tẹ́ ti ń rí mi. Kẹ́ ẹ rójú rẹ Ọlọ́run, kẹ́ ẹ rójú rẹ ènìyàn, kí ara kó dẹ̀ yín, ká mú gbogbo ìnira àti ìbànújẹ́ kúrò lọ́kàn yín. Bẹ́ẹ̀ ló máa rí o, kò ní yí padà. Gbogbo ohunkóhun tó lè máa yọ ẹ́ lẹ́nu, tó ń bá ẹnu jẹ́ kó tó máa gbọ́rọ̀ yìí, nígbà tí ó bá máa fi gbọ́ ọ̀rọ̀ yìí tán, ìyanu á ṣẹlẹ̀ láyé ẹ̀. Jésù Olúwa wa.
Àmín.
Ní sùúrù ni tó pé máa fún ẹ ní sáàmù kan lónìí tó máa kà. Bẹ́ẹ̀ ni sáàmù yìí, Ọlọ́run á lò fún ẹ fún ìyanu. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ní ọ̀sẹ̀ tó kọjá sọ nípa orílẹ̀-èdè yìí, gbogbo ẹ̀ sì rí ebi ń pa àwọn èèyàn, everybody ń pariwo ìlú le, wọ́n ní Indomie ti Indomie ti di 10,500, cement di 15,000, epo ti ń lọ 700, àwọn èèyàn dẹ̀ ń pariwo.
Kò tí ì solve.
Ẹ dẹ̀ sọ̀rọ̀ náà tó kọjá láti gba àwọn ìjọba wa ní ìmọ̀ràn. Kí la tún fẹ́ ṣe báyìí tí bá sì máa wò náà nì?
Ẹ ṣe. Ẹ kàn rò pé à ń wò ní sà, à ń nítẹ̀síwájú. Ok, irú tẹ bèrè lọ́wọ́ mi, ara àwò náà ni. Irú tẹ ó lè kéré lójú yàn kí àwọn pé ṣé gbogbo nǹkan tá à ń sọ yìí, ṣó máa wá dé Aso Rock ni, àbó máa dé Roundhouse, àbó máa dé lọ́jọ́ ọjọ́ kan tọ́lọ́run bá fẹ́ lò, bàbá, ó máa débẹ̀. Tó bá dẹ̀ wù á yí wọn lọ́kàn padà. Ó lè jẹ́ lásìkò yẹn, ọba tó ṣí Nebukadnessari tó ṣí lójú, tó rí ẹ̀kẹrin nínú iná ìléru, gbogbo èèyàn rí Ọlọ́run ṣe lójú. Ọlọ́run mọ̀ bó ṣe máa ṣe tó jẹ́ pé Mr President àbí kan nínú àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tá ń rí, tá ń ní, ó jẹ́ ká ronú sí bá a ṣe lè ṣe kinní yìí. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo gbọ́ lórí pé Mr President kan sọ pé kò nǹkan òun ò lè fẹ́nikẹ́ni lóúnjẹ, I mean, àbí láti ṣí bọ́dà kó oúnjẹ kó lè wọ̀lú. Èmi ò mọ̀dí tí Mr President fi sọ̀rọ̀ yẹn o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe wo nǹkan tí ìlú ṣe le burúkú burúkú, bàbá, a fẹ́ tẹ handbill. Ṣé ń gbọ́ sà? Wọ́n pe handbill ní 120,000, 1,000 pieces lásán. A dẹ̀ fẹ́ tẹ 3,000. Ẹ gbọ́, nígbà tó di ijọ́ kejì tí alẹ́ sí àárọ̀ alẹ́ náà sọ fún wa pé ká send 120,000 ní aago 9. Mo wá ní kó jẹ́ kó dàárọ̀ torí kò sí network tá a máa fi send ẹ̀. Nígbà tó máa dàárọ̀ tá a fẹ́ send ẹ̀ láago 9 àárọ̀, wọ́n sọ fún mi pé ó ti di 200,000. Bàbá, àtúnṣe sọ pé ká tún ká send ẹ̀ lẹ́nu, tá a tún send ẹ̀ kó tó di 12, ẹni yẹn send padà sọ wa pé ẹ má send 200,000 mọ́, 250 ní kẹ́ send o. Àmọ́ ní kí ló ń ṣe yín tí ẹ̀ ń ṣe báyìí? Àwọn ní lẹ́sẹ̀kẹsẹ̀ tó àwọn ń béèrè pépà ní pépà ń gbówó lérí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní ọ̀tọ̀ ni tó ń sọ fún yín lálẹ́ àná ń gbòǹ béèrè. Onígbà tó dàárọ̀, bẹ́yìn ṣe náà fẹ́ rajà làwọn ẹlòmíì fẹ́ rajà, ẹlòmíì tún fún un ní price mi pé ó tún ti yàtọ̀ lálẹ́ sí àárọ̀. Ó ní bọ́n ṣe ń já jà tán lòun tún pè yín yẹn pé ọjà tán ṣẹ̀ṣẹ̀ já nísìn ní 11 o'clock, ó tún ti yàtọ̀, ó dẹ̀ tún ti lé o. Wọ́n pé tẹ́ ẹ bá pẹ́ gan kẹ́ ẹ tún tó send 250 yẹn láago 12, tó bá máa fi tágo kan ságo 2, ó ṣeé ṣe kó ti di 300,000.
250.
Wọ́n á sọ fún un pé ẹ ṣe sọ́ di 1 million, àbẹ́ ẹ lè sọ di 1 million ni. Oníwẹ̀ àwọn kọ́ tí irú question yẹn, ìjọba lèèyàn máa send ẹ̀ sí ní pé tó bá possible, tó bá jẹ́ pé níbi táwọn ti ń rajà, tó bá jẹ́ 1 million làwọn ó sọ di, àwọn náà máa sọ di 1 million because àwọn lọ ṣiṣẹ́ ni, àwọn dẹ̀ máa jèrè. Ṣé you understand? So ẹni tí ò ní í ṣe ni ò ní í ṣe, ẹni tó bá dẹ̀ máa ṣe, tó bá wúlò sí, á ṣe ni. So kí la fẹ́ ṣe now, bàbá? 3,000 la fẹ́ ṣe. 3,000 nísìn, a ṣe ń wo bá a ṣe fẹ́ ṣe ni, because 3,000 yẹn máa ná wa ní 850,000 tí n bá ṣe mistake. Kò tí ì sí handbill ń bẹ́ o, poster lásán òun nìyẹn. So tá a bá fẹ́ ṣe poster yẹn, 60,000 times three. So ìyẹn náà tá a bá máa lò gbogbo program tá a fẹ́, handbill lásán àti poster, kò sí banner ń bẹ́ o, ó ti wọ million. Tá a bá fẹ́ kó handbill ẹ banner sí, Á ti wọ like 1.5 million. Kò tí ì lọ rédíò, kò tí ì lọ tẹlifíṣàn. Tó bá tún lọ tẹlifíṣàn àti rédíò, á máa lọ síbi three point something million. Ẹ̀dúró, ṣé èèyàn fẹ́ lọ gbowó nínú ìsọjí ẹ̀ ni, àbí èèyàn fẹ́ náwó kó kàn ṣe prayer fún yàn kó máa lọ ẹ̀ nítorí àwọn tó fẹ́ sàn? So ìyẹn làwọn èèyàn mi ò mọ̀ pé ìrànlọ́wọ́ táwọn máa ń ṣe gà pàápàá fún program, èrè táwọn máa ń jẹ ń bẹ̀ ó kọjá nǹkan kékeré. Èrò táwọn máa ń jẹ ń bẹ̀ ó kọjá nǹkan kékeré, because àwọn èèyàn gbọ́dọ̀, ó gbọ́dọ̀ di mímọ̀ fáwọn èèyàn kọ́ mọ̀ pé Ọlọ́run tún fẹ́ sọ agbára ẹ̀ kalẹ̀ nínú program yẹn, dípò pọ́n máa fi lè fi sétí. Kò ń ṣe nítorí church wa nìkan. Tó bá pẹ́ nítorí church wa nìkan la ṣe program yẹn, a ní gbé lọ síta o. Inú church la ti máa ṣe. Ọlọ́run ò rán mi kí n ṣe nínú church. Ìyẹn kọ́ là ń sọ̀rọ̀ lórí ẹ̀. Mú kàn fi yẹn ṣe sample gbogbo nǹkan tá à ń sọ ni. Now, mo gbọ́dọ̀ kan pé president sọ pé àwọn ò ní, àwọn kò sẹ́ni tó ń kọ́ president ní kíní ẹ̀. Èèyàn ń kéré ń di ipò tó bá wà, àìdá ó ṣeré, àìdá ó ṣeré, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni. Now, ń wò bá yá, ipò yẹn ò ń ṣe permanent ipò, wọ́n máa kúrò ńbẹ̀. Wọ́n á kàn máa sọ pé, ah, láyé ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ń gbò bá máa dọ̀la, irú àwọn nǹkan máa sọ pé ẹ ọmọ ẹ̀ tó wá fẹ́ dìde. Ah, irọ́ o, kò jẹ́ kẹ́ gbọ́mọ ẹ̀ láyè mọ́. Nàìjíríà yìí sì máa dé irú bẹ̀ yẹn dé gbogbo àwọn tí ń jẹ́ pé wọ́n mọ̀ mọ̀ tí wọ́n ṣe gbogbo àti fi Nàìjíríà sọ́fà àbí ṣòwò torí àwọn ọmọ wọn. Àwọn ọmọ yìí ò ní padà ó kún padà síbẹ̀ àbí kán jèrè wọn ní nǹkan tí wọ́n ń ṣe, bàbá, lórí Nàìjíríà yìí. Wọ́n ṣò kínní kan ní northern side yẹn, wọ́n dẹ̀ ṣó owó tó ga tó three three stories, wọ́n dẹ̀ ṣó owó yẹn.
Gómìnà kan ló ní.
Sá?
Gómìnà kan ní.
Gómìnà kan. Bàbá, èrò lẹ rò pé owó yẹn náà, ṣé bílíọ̀nù ni àbí tírílíọ̀nù? Torí àbí òun ló ní Central Bank ni, àbí World Bank ní tiẹ̀, tí gómìnà kan tó fi ní àǹfààní tí ò wá kówó yẹn sí báǹkì mọ́, tó wá kówó tó ga tó three stories, tó dẹ̀ fẹ́ ga, tó fẹ́ gùn tó street kan ṣó, tó fẹ́ tó afẹ́ ẹ kí ló ń pe gbọ̀ngàn kan? Ẹ wọnú hall yẹn, bí àwọn èèyàn ṣe ń rìn lọ lẹ́gbẹ̀ẹ́ tán dẹ̀ rìn lọ lẹ́gbẹ̀ẹ́ owó ẹ́ ní ìlú tí ẹnìkan ń ṣiṣẹ́ láti àárọ̀ tí ò rí 1,000. Ẹ̀dúná, ṣé ó ti náwó yẹn kó tó di governor ni? Wọ́n dẹ̀ sọ pé owó yẹn kò tí ì ju oṣù kan lọ tán gbé síbẹ̀ yẹn. Nígbà tí governor ní àǹfààní láti lè nírú owó yẹn, ẹ̀dúná, kí ni president wa ní? Nínú president Nàìjíríà àti president Amẹ́ríkà, ta ló wá lówó jù? So ẹ má máa jẹ́ ká máa purọ́ fúnra wa, kò yẹ yín sìn. Now, tí wọ́n bá tiẹ̀ wá mọ̀, ẹ mọ̀ pé ẹ ẹ ọ̀nà agbára kan láti fi jẹyàn níyà, tí wọ́n bá fẹ́ jẹ àwọn èèyàn níyà tó pọ̀ tóun nágbára, á ní ẹ má fún wọn lóúnjẹ o. Tẹ́ ẹ bá fún wọn lóúnjẹ, tínú wọn bá yó tán, wọ́n á fẹ́ ṣe ikùn tàǹtí ọlọ́dẹ o. Bẹ̀tẹ́ bí bá ń pa wọ́n, tí wọ́n tí tó ń fipá jẹun òòjọ́, wọn ò ní ní agbára láti sọ̀rọ̀ àbí láti ṣe kankan lórí wa o, títí tá máa fi rẹ́ wọn jẹ títí lọ́jọ́ kú. Ó kú alala ńlá, kò kú làálàá ńlá. Nǹkan tí Nàìjíríà wà nìyẹn, because tí àwọn ìjọba bá fẹ́ rò dáadáa nísìn, ó jẹ́ kán sọ pé even à ń jẹ oúnjẹ ìjọba, kán sọ pé ìjọba ship, wọ́n ship oúnjẹ wọ Nàìjíríà rẹpẹtẹ o, láti gbogbo ìlú lágbàáyé, tó jẹ́ pé kínní ìjọba máa fi owó ẹ̀, irú owó tán rí ta fojú rí tán yà ń fọ́tò yẹn, kán wá fi owó yẹn fún gbogbo di ó Nàìjíríà lóúnjẹ. Ọdún 8 a sì máa máa jẹun. Bàbá, owó tá a rí yẹn lásán, ìta àfojú àṣọ ìpínyà rí o tí wọn àmọ́ fígọ ẹ̀, ìta kan fojú rí pé wọ́n ga tó three stories tó tó bẹ́ẹ̀ yẹn, kọ́kàn sọ pé irú owó yẹn ẹnìkan ṣe máa ní tá a tún kó pamọ́ sínú inú company kan. Fún díẹ̀ yìí, àmọ́ pé oríṣiríṣi ẹni tó ní jù bẹ́ẹ̀ lọ tó kó sábẹ́ ẹ̀ lẹ́wà o. Kọ́kàn sọ pé owó yìí ìjọba ti gbẹ́sẹ̀ lé, ó yá, ẹ fi owó yìí fún orílẹ̀-èdè Nàìjíríà. In fact, èèyàn ìjọba kan á lò ní 4 year, á tún tó pé ire tó ṣe fún wa, á tún sọ pé kó tún lò, kó tún ipò yẹn jẹ, á tún jẹ 8 years, á sì máa máa jẹ oúnjẹ tí wọ́n ń fi owó yẹn kó wọnú ilé, àtọmọ òkókó àti àgbà àtọkùnrin. Ó wá yà mí lẹ́nu tí irú àìdí àti mò ń sọ yìí tí ò sí fún president kan àbí governor kan, dípò pé kán sọ pé okay, now ara gbọ́dọ̀ dẹ̀yìn right away àti rówó tá a máa lò. Kò sí pé ok, fún owó tá a rí, a máa kówó sí di epo. Epo tá a bá kówó sí, bóyá kán fi ṣe refinery o, bóyá kán fi dín owó epo máa di ₦20 per litre.
Tínú wa dùn pé, "Ah, bàbá wa leléyìí o, bàbá wa eléyìí, ẹni tó ń ṣe ìjọba ni, ìjọba ọ̀run adébáyé." Ká máa kátẹ̀kọ́ máa gbàdúrà fún ìjọba ọ̀run. Ìjọba ọ̀run wàá gòkè, gbogbo ọmọ rẹ láyé, ìwọ gan lẹ́yìn ọmọ rẹ la fẹ́ ń bẹ̀, nítorí irú ẹ̀jẹ̀ tí ò bá kúrò lórí ìjọba yìí, orílẹ̀-èdè yìí á dáa. Now a ti rí owó. Ọ̀tọ̀ ní kan sọ pé kò sí owó, kò sówó, kò sówó, kò sówó. Òun náà sọ látàyè àwọn tó kù, látàyè Buhari, kò sówó, kò sówó. Wọ́n ń yáwó, wọ́n ń yáwó, wọ́n ń yáwó, wọ́n ń yáwó. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sọ di gbèsè, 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 gbèsè ní gbogbo nǹkan tó ń ṣe. Now, kí la wá fẹ́ ṣe tá a fẹ́ rí sọ tá a lè fi ṣe? A dẹ̀ ti wá rí owó báyìí pé owó la fojú wa rí tán gbé wọn ṣáà ń ṣe pépà, wọn dẹ̀ ṣe mistake máa sọ irú news bẹ́ẹ̀. Now, owó tá a rí, kí ni wọ́n fẹ́ fowó yìí ṣe? Ìtàn ti dictate kí ni wọ́n fẹ́ fowó yìí ṣe. Tí a kàn máa gbọ́, a kàn máa gbọ́, níbo náà kó sí? Ṣé wọ́n fi san gbèsè ni? Kí ni wọ́n fẹ́ fi ṣe? Tí wọ́n bá ti àrí kankan fi ṣe, tí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ìyà tó ń jẹ àwọn èèyàn yìí ti pọ̀ jù. Ó jẹ́ kí president orílẹ̀-èdè yìí àti àwọn ẹ̀mẹ̀wá wọn kàn kó àwọn owó yìí, kàn fi lọ ra oúnjẹ láti another country, kàn dẹ̀ kó wọlé, kí gbogbo wa máa jẹun yamayama, ká máa jẹun ṣùtà, kàn wá máa fi àsìkò yẹn, kàn wá fi fáwọn àgbẹ̀ lówó, káwọn àgbẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ máa gbẹ́lẹ̀, kàn ṣẹ̀ máa gbìn nǹkan bẹ́ẹ̀ tí wọ́n ní wọ́n máa ṣe. Wọn ní fún wọn ní jẹ́ kí wọ́n gbóúnjẹ wọlé o, ṣùgbọ́n wọ́n á fáwọn àgbẹ̀ lówó, àwọn àgbẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa gbìn nǹkan. Dàzí pé tó bá jóṣù 9 lẹ àwọn àgbẹ̀ máa fi gbìn nǹkan tó máa fi wà òkè, oṣù 9 la ṣì máa lọ́tà wa máa fi jìyà táwọn àgbẹ̀ tó ṣe tán. And then mo dẹ̀ sure pé ńgbà táwọn àgbẹ̀ bá ṣe tán, oúnjẹ rice Nàìjíríà sì máa padà tún wọ́n. Ní àgbẹ̀ tí ò fowó ẹ̀ ṣe kinní yẹn o, ní àgbẹ̀ tí ò ṣe kinní kan, àgbẹ̀ yẹn wọ́n sì máa ta gàrí àti rice tó tún máa ju ìyí tí wọ́n fẹ́ import lọ àti tó wá tó ti wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò lè ever mú Nàìjíríà kó lọ́lẹ̀ rárá. Ẹ lọ fọwọ́ sí nǹkan tí mo sọ yìí o, pé wọ́n ti sọ pé wọ́n máa kó fáwọn àgbẹ̀, wọ́n á ta, á lọ owó wọn kán náà fi ṣe, owó ìjọba náà fi ṣe, wọ́n á dẹ̀ dáwó padà. Fine, tó bá máa ṣe bẹ́ẹ̀, nígbà tó bá ṣe gbogbo kíní tó máa dáwó padà fún àwọn èèyàn, fún tó máa kọjá ìjáde, ọjà tí wọ́n máa kó jáde ó máa wọ́n ju nǹkan tó wọ́n lọ, because wọn ò rí nǹkan tó rọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìjọba kó oúnjẹ rẹpẹtẹ wọnú ìlú, tó ń jẹ wọnú ìlú lóríṣiríṣi, tó dẹ̀ ṣọ́ border tí wọ́n jẹ́ kán máa kó nǹkan míì wọlé yàtọ̀ sí oúnjẹ, tán di border mú, everybody á jáde. Tó ń jẹ àwọn àgbẹ̀ bá fẹ́ tó ń gbìn nísinsìnyí àbí tó ẹ̀ṣẹ̀ fẹ́ gbìn, tó bá máa fi jáde, oúnjẹ ebi á ti kúrò ńlù. Àwọn àgbẹ̀ yẹn gan máa ṣọ́ra ṣe, wọn ò ní lè ta nǹkan wọn lọ́wọ́n, wọn á tà á ní tó máa ṣì tó lọ́mọ̀ pé oúnjẹ ti wà already. But nísìn, ẹni ebi yẹn gbọ́dọ̀ máa lọ ni. Àfi táwọn àgbẹ̀ bá ṣe gbìn nǹkan, ilẹ̀ tán ṣẹ̀ fẹ́ gbìn, tán ṣẹ̀ fi fertilizer sí dà, tán ṣẹ̀ṣẹ̀ máa gbìn, ṣé ilẹ̀ yẹn lè tó gbogbo wa jẹun? Ẹ wo, kọ́lọ́run fún wa lóòótọ́ nínú ìlú yìí, kọ́lọ́run dẹ̀ jẹ́ kí gbogbo nǹkan ṣe. Bí àfìyà jẹni, bí àfìyà jẹni, bí apanijayé, bí ìnira ńlá, òun ló jọ lójú gbogbo ènìyàn. Kò sojú èmi nìkan, lójú gbogbo èèyàn, nǹkan tó jọ nìyẹn. So kọ́lọ́run wá bá wa kó sínú àwọn ìjọba, torí èmi jẹ́ nìkan láwùrọ̀, lọ́sàn-án, lálẹ́ láti máa gbàdúrà fún gbogbo àwọn gọ́fìmẹ̀ntì. Bẹ́ẹ̀ ni, tí n bá ké pọ̀ Ọlọ́run láàárọ̀, tí n bá ké pọ̀ Ọlọ́run lálẹ́, ní gbogbo chọ́ọ̀chì wa là ń ké porúkọ Ọlọ́run lórí wọn, kí Ọlọ́run bá mi kó sí wọn nínú, kán gbọ́ ọ̀rọ̀ yìí, kán yí padà, kán lọ, kó jẹ́ pé ká máa sọ pé à ń jẹ oúnjẹ bàbá. Ee, bàbá wa o, bàbá wa Ahmed Tinubu fún gbogbo wa lóúnjẹ, à ń jẹ oúnjẹ bàbá, kó tó di pé àwọn àgbẹ̀ máa ṣe rere tán, ká máa jẹ oúnjẹ bàbá. Nǹkan tí mo fẹ́ kọ́lọ́run ṣe nìyẹn. Kọ́lọ́run bá mi kó sí wọn nú, kán jọ, kán ronú wò, kán ronú pìwàdà, kán fún wa lóúnjẹ. Kán bá fún wa lóúnjẹ, kínú wá tiẹ̀ dùn, ká máa fi nǹkan sínú, kó oúnjẹ mẹ́ta tó dóúnjẹ méjì ẹ́, kó má di pé ńgbà tó bá ń para wọn jẹ, òun ni àwọn máa ṣe. Kán ràn wá lọ pẹ̀lú owó tá a fojú rí tí wọ́n kó yẹn, kán bá wa mọ nǹkan tá a fẹ́ fi ṣe, ká rí feelings nǹkan tó ń fowó yẹn ṣe. Jésù Olúwa wa.
Àmín, àmín, kọ Jésù. Ẹ̀yin ìjọba ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn látẹnu Prophet Michael Ọlọ́runbẹ, ibi tí wọ́n ti gbà nímọ̀ràn. Ẹ mú ìmọ̀ràn yẹn sẹ́ńtò pé àwọn èèyàn ń pariwo àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ pín ìgbésẹ̀ kan lénìí tó máa tún ìyẹn fẹ́ tó bá lówó náà ni wọ́n ní gbogbo rice táwọn custom gbà pátápátá, wọ́n ti kó síta fún àwọn èèyàn, 25 kg 1,000 10,000.
Bàbá, mélòó ni yẹn máa ká?
Àwọn èèyàn ti Ní ìyẹn tí bá sáà
Mélòó ló máa ká?
Ṣáwọn èèyàn lè débi tí àwọn èèyàn wà?
Wọ́n gbé sí stadium náà kó sí.
Stadium náà kó sí. Bàbá, ẹni mélòó ló lè débẹ̀? Ṣẹ́ni tó wà lágbàdo máa lọ stadium?
Ẹni bá tiẹ̀ lówó ló ti máa yẹn tó bá 10,000.
Àbẹ́ni tó bá ní 10,000 yẹn lọ́wọ́, ìyẹn ò lè ṣiṣẹ́. Tán bá máa ṣe, kán kó sí gbogbo local government, gbogbo local government, kán dẹ̀ fọlọ́pàá sí i pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ra méjì, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ ra méjì. Kọ̀ǹpútà wà, níjọ́ tó bá ti rà kan, wọ́n ṣe bí bóyá ọ̀sẹ̀ kan náà fẹ́ fi tà, bóyá oṣù kan. Níjọ́ tó bá ti ra nǹkan kan, máa wò pé stress, kí kọ̀ǹpútà gbé ẹ. Níjọ́ tó bá tún padà débẹ̀ láti rà, kí kọ̀ǹpútà rí ẹ, kí kọ̀ǹpútà gbé ẹ. So bó ṣe jẹ́ kó wà nìyẹn, kó má sí pé èèyàn kan kò ṣe àbẹ́ èèyàn kan ó ń ṣe. Kí wọ́n jẹ́ kí ó wà ní gbogbo local government. Ẹni mélòó ló fẹ́ wọ́ nígbà tí wọ́n bá rajà, tó bá ra rice ní stadium, tó bá máa padà sí Àgbàdo àbífọ̀ ẹ̀dọ́nà ẹ̀ mọ̀ye tí owó tí mọ́tò máa charge? Tó bá ra rice 10,000, mo mọ̀ pé mọ́tò máa gba 30,000 lórí báàgì kan.
Ọlọ́run máa ṣàánú fún wa. Nàìjíríà ti máa dáa, Nàìjíríà ti máa dáa.
Nàìjíríà máa dà.
Nàìjíríà máa dáa. Ẹ nípa ìsọjí wa, ibo ló dé dúró, ibo ló kù sí? Àwọn èèyàn ń pè pọ́jọ́ ló máa ṣẹlẹ̀, ibo ní a
Bẹ́ẹ̀ ni, ó máa ṣẹlẹ̀ ní April 25, agbésíjọ Thursday, àti Ọlọ́run ti fix ìjọ fún wa, ṣùgbọ́n à ń fẹ́ ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run ó ti wà pẹ̀lú. Ọlọ́run ti sọ pé òun máa ṣe bọ́jẹ̀tì ayé àwọn èèyàn, òun dẹ̀ máa nu gbogbo omi jẹ́nu kúrò. Ọlọ́run ti sọ 25 April, òun lọ́lọ́run fún wa. Ṣùgbọ́n ìrànlọ́wọ́ tá à ń fẹ́ báyìí ni pé kí Ọlọ́run kó jọ kó kó sí àwọn ènìyàn tí wọ́n ràn wá. Á nídìí ìrànlọ́wọ́. Mi ò gbọ́dọ̀ purọ́, mi ò níbì kan tí mo fẹ́ sá sí. À ń fẹ́ ìrànlọ́wọ́. Àǹdẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá máa ràn wá lọ́wọ́, ẹnu Olúwa ló wí. Nǹkan tí mo fẹ́ fún yín, ẹ kọ sí, ẹ kọ sílẹ̀. Ẹ bá mi lọ sórí ìwé Genesis 1:1 to end. Ẹ lè kà lẹ́ẹ̀kan, àbẹ́ẹ̀ mẹ́ta, àbẹ́ẹ̀ méje. Tẹ́ ẹ bá kà tán, kẹ́ ẹ sọ fún Ọlọ́run, gbogbo ohunkóhun tó ti dòkú náà ayé mi, Olúwa yí padà kó di dáradára. Genesis, wọ́n ṣá kà, ẹnu Olúwa ló wí. Èyí tí tó gbọ́ tó fi gbọ́ yìí, ìtọ́ ẹ pé mi mo dẹ̀ sọ, ìwọ ṣáà ṣe. Ó bọ́ sí kí pásítọ̀ míì fún ẹ kó má wà òkè bẹ̀tẹ́lẹ̀ ìyá wà òkè náà, ó máa wà òkè dẹ̀ máa ṣiṣẹ́ láàrin ìjọ 3. Agbára àjíǹde àti yìí ló máa fi ṣiṣẹ́ fún ẹ. Tó o bá ti ka Genesis 1 to end, sọ fún Ọlọ́run yìí pé, Ọlọ́run, gbogbo ohun tó dòkú láyé mi, ó yẹ jí dìde, ó yẹ sọ ayé mi di dáradára, nítorí gbogbo ohun tó dá dáradára ni. Tó o bá ti ṣe bẹ́ẹ̀ tán, ka Isaiah 60, Isaiah 60, Isaiah 60. Sọ fún Ọlọ́run, ní gbogbo tó ti kọ̀ mí sílẹ̀ tán ní mi ò jẹ́ èèyàn, Ọlọ́run, gbé ìrànlọ́wọ́ rẹ dìde, jẹ́ kán máa fi ayọ̀ wá mi rí. Gbogbo bí tán ti sọ pé mi ò nógo, àbí ògo mi ó ti parun, ó ti tán, sọ fún Ọlọ́run pé, Ọlọ́run, jẹ́ kí gbogbo wọn máa rí ògo mi pó tàn tayọ. Isaiah 61 to end. Sọ fún Ọlọ́run kó sọ èmi kékeré kan di ẹgbẹ̀rún. Ọlọ́run, sọ èmi kékeré ìdí ẹgbẹ̀rún lójú gbogbo aláròká. Àdúrà tó máa gbà sí nìyẹn. O lè kálẹ̀ méjì, o lè kálẹ̀ mẹ́ta, o lè kálẹ̀ kan. Tí yẹn bá ti lọ bẹ́ẹ̀, ka Psalm 91, Psalm 91. Sọ fún Ọlọ́run, gbogbo àwọn tán pera wọn pọ̀, tán yí mi ká, tí wọ́n ń pera wọn pọ̀, tí wọ́n ń jọ mí lẹ́nu lọ́sàn-án tàbí lóru, gbogbo agbára tó ń dá mi dúró, tí kò fẹ́ jẹ́ kí n ní ìtẹ̀síwájú, sọ wọ́n di àtẹ̀gùn gẹ́gẹ́ bí agbára rẹ̀. Rán àwọn ẹ̀mí rẹ̀ jáde lónìí tí mo ka ọ̀rọ̀ Ọlọ́run yìí, jẹ́ kó sọ mí di alágbára lórí òkè ìṣòro mi. Sọ bẹ́ẹ̀, wàá yin Ọlọ́run bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà, ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá kà, ẹ ràn mí lọ́wọ́, ẹ ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín pé mo dúpẹ́ pé gbogbo nǹkan ti ṣe. Ẹ ràn wá lọ́wọ́. Gbogbo nǹkan tọ́lọ́run bá fún ẹ, ìwọ tó agbára ẹ bá rẹ̀ gbé gbogbo ẹ̀. Àná àwọn èèyàn gidi nínú ìlú yìí tẹ́gbọ́n sọ pé ẹ lò ní owó yẹn, àní wọn lókè òkun tó yẹ pé tán bá ní tẹ́mi Ọlọ́run bá bà lé wọn, kò ní jọ wọ́n lójú láti ṣe fún wa. Bẹ́ẹ̀ ni, kò ní jọ wọ́n lójú láti ṣe fún wa. Èèyàn kan ṣo péré ló sanwó hall 1.5 million. Èèyàn kan ṣo péré. Bí mo ṣe ń sọ yìí, a máa gbọ́ láti Amẹ́ríkà. Èèyàn kan ṣo péré, èèyàn kan ṣo péré lọ́lọ́run lò ló san owó yẹn, ló tún fi ìtọrẹ àánú sí pàápàá, tó yẹ pé gbogbo àwẹ̀ tí a gbà 21 days, òun ló bọ́ wa láti ṣínu. Èèyàn kan ṣo péré. Ìwọ tọ́lọ́run máa lò láti dá sí, mo fẹ́ kó dá sí. Bẹ́ẹ̀ ni, bàbá ọlá, níbikíbi tẹ́ bá wà, afẹ́fẹ́ kì í fẹ́ kó má kan di oko lára, nítorí pé ẹ ṣe ìrànlọ́wọ́ yìí. Èmi ń dẹ̀ mọ̀ pé tún sì máa ṣe sí i.
Ọ̀run á wá dìde, gbogbo ohun tó dàbí ìṣòro láyé yín, ọ̀run á mú kúrò. Ẹ wá gbọ́, ìdá itọ́ kì í dá orí, ìdá itọ́ kì í dá ahọ́n, ìdá irun kì í dá orí, ìdá ìkànnà kì í dá ọwọ́. Ìdá ohun re nínú ayé yìí láti sìn títí ayé tẹ máa lò láyé yìí kò ní dá yín. Bẹ́ẹ̀ lórí o, gbogbo ìdílé yín wọ́n á bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Ẹ̀yin tí ẹ ṣe tán láti ràn wá lọ́wọ́, a nídìí ìrànlọ́wọ́ yín báyìí báyìí lórí program tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí gbogbo ọkàn lè balẹ̀, káwọn èèyàn gan ká lè fi ìgboyà sọ fún wọn pé ó yẹ pàdé Kristi lọ́jọ́ yẹn, torí pé wọ́n á yan Ọlọ́run. Nítorí náà màá sọ àkáǹtì tẹ́lẹ̀ bá fi nǹkan sí. Ó kéré pọ̀, wọ́n ṣàṣe kó wá wojú rẹ Ọlọ́run. À ń gbàdúrà fẹ́yìn tẹ́ ń ṣe tọ̀sán tòru láti rojú rẹ Ọlọ́run, ẹ dẹ̀ máa rí ojú rẹ Ọlọ́run ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Now ẹ pè mí sórí zero nọ́mbà yìí, 091 350 356 42057. Lẹ́ẹ̀kan sí, 091 356 42057 àti 070 360 387 57, 070 360 387 57. Àwọn nọ́mbà ayọ̀ nìyẹn. Ẹ pè mí kẹ́ béèrè lọ́wọ́ mi bá a ṣe fẹ́ ṣe, kọ́lọ́run lòyìn kẹ́ dá sí ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn dúró síbẹ̀. Now àkáǹtì tẹ́ lè fi owó sí, kó tó dípa máa sọ yẹn, ẹ̀yin tí ẹ fẹ́ kọ́mọ yín kọ́ṣẹ́ tàbí kó lọ sí theology ọ̀fẹ́, ẹ̀rí ọ̀dọ́ gbogbo ẹ̀ náà kò ń ṣọ̀fẹ́ o. Ìjọ Ọlọ́run àti gbogbo àpò mi ni mò ń tú síta tí mo fi ń bá iṣẹ́ ìránṣẹ́ yẹn lọ, àtẹ̀yìn tẹ̀ ń ràn mí lọ́wọ́ ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ibikíbi tẹ̀ tí ń ràn mí lọ́wọ́. So mo fẹ́ fi yé yín pé àwa náà gbé àwọn ètò kan kalẹ̀, a dá school ní kékeré kan kalẹ̀, ẹ̀rí tó jẹ́ pé àwọn èèyàn lè kọ́ṣẹ́ lọ́dọ̀ wa lọ́fẹ̀ẹ́. Ó lè kọ́ṣẹ́ látòrí bábà, ìtàwọn ọmọ máa mú gbó káàkiri yẹn, wọn ò ní mú gbó káàkiri. Ìtàwọn obìnrin máa ṣe tó máa wọ́kùnrin káàkiri, wọn lè wọ́kùnrin káàkiri. Ọ̀fẹ́ ni. Ẹ̀rí wọ́n máa kọ́ iṣẹ́ bábà tàbí hairdresser lọ́fẹ̀ẹ́, wọ́n máa wá kọ́ iṣẹ́ tailor lọ́fẹ̀ẹ́, wọ́n máa wá kọ́ iṣẹ́ catering lọ́fẹ̀ẹ́, caterer lọ́fẹ̀ẹ́, wọ́n máa kọ́ iṣẹ́ studio, wọ́n lè wá kọ́ lọ́fẹ̀ẹ́. Ìta àṣìnágbára àtàwọn bíìdì àtàwọn tó máa ń tọ́jú tó máa ti kọ́, àwọn náà máa wọn ní jókòó. Nǹkan tí ìjọ yìí àti èmi Prophet Michael tí mo nórí ọ̀fẹ́ láti fi tan ran orílẹ̀-èdè yìí lọ́wọ́, òun nìyẹn. Kò ń ṣe àwọn ọmọ ìjọ wa nìkan o, ò bá jẹ́ mùsùlùmí, ò bá jẹ́ ọmọ kìnnì kan ní gbogbo yẹn kọ́ la fẹ́ lò. Ṣùgbọ́n nígbà tó bá ti wà lọ́wọ́, àjọ máa gbàdúrà ni. So bá dé ti tán, máa ń wà máa lọ lé ẹ̀. Ìwọ tó fẹ́ lọ sí boarding, tó fẹ́ wá fún boarding, ó náǹfààní láti ibi tó máa sùn. Ibi ọ̀tọ̀ làwọn obìnrin wà, ọ̀tọ̀ làwọn ọkùnrin wà, so that pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, ó lè pe nọ́mbà yẹn fún inquiry. Ó dá mi lójú, ìtọ́mọ yẹn máa fi rìn káàkiri, má jẹ́ ọmọ yẹn rìn káàkiri. Ẹ̀rí ẹsẹ̀ tó bá dilẹ̀, ọwọ́ tó bá dilẹ̀, òun ni èṣù yá lò. Mi ò fẹ́ kí èṣù yá ọmọ orílẹ̀-èdè yìí kankan lò. Ìwọ̀nba bí tèmi lórí ọ̀fẹ́ láti ran orílẹ̀-èdè yìí lọ́wọ́, òun ni mò ń ṣe yẹn. Tẹ́lómìnà bá tún ṣe bẹ́ẹ̀, gbogbo orílẹ̀-èdè yìí a máa ní ìlọsíwájú. Nítorí náà ẹ jọ̀ọ́, a ní ìdìrànlọ́wọ́ yín. Àkáǹtì tẹ́ lè ràn wá lọ́wọ́ sí, bóyá fún àwọn arúgbó lẹ fẹ́ kí ká fi owó yẹn ràn wọ́n lọ, bóyá fún ìsọjí tọ́lọ́run gbé kalẹ̀ yìí gangan gangan gangan, òun lẹ fẹ́ jẹ́ pé prophet ẹ mẹ́nu kúrò lórí ẹ̀, máa a láti ṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́ débẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run á dẹ̀ lò yín fún ògo rẹ̀. Àwọn sáàmù tí mo ní kẹkà kẹkà, ẹ̀ka àkáǹtì sílẹ̀: First Bank, 3116216778. Gbọ́ lẹ́ẹ̀kan sí, 3116216778. Olúwa Ọlọ́run á ràn yín lọ́wọ́. Àánú á sọ̀kalẹ̀ sórí.
First Bank àbí?
First Bank, Michael Ọlọ́runbẹ Lawal, is love.
It's love o. Ẹ̀yin náà yẹ ká ràn sí Olúwa lọ́wọ́, kí Ọlọ́run bá kó lè ra àwọn náà lọ́wọ́. Àtúndọ̀ náà àtúnpadà lọ́jọ́ mi. Àwọn ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0.